Àlàáfíà ni gbogbo èèyàn wà. Ṣe bẹ́ẹ̀ yìí lọ máa ké ní gbó kẹ́rù máa bèrò ọ̀nà. Ẹ wo, ìyàwó yín wà lálàáfíà o. Ọmọ yín náà wà lálàáfíà, ó ń jẹun, kò sí problem, everything lọ dáadáa. Irọ́ lẹ pa. Ẹ̀ ń bọ̀ lé. Hey, that's the good one. Ah, ẹ̀gbọ́n mi, mo máa paint gbogbo town red. Ayé máa gbọ́ pẹ̀ ń bọ̀ lé. Ẹ má worry. Kò sí problem, màá gbé yín ní airport, ẹ má worry, màá gbé yín. Gbogbo nǹkan wà lẹ̀, everything, everything, gbogbo nǹkan ti set. Okay, ẹ̀gbọ́n mi. All right, take care.
Ẹ sà. Máa lọ rè ẹ sà.
Ẹ wò, ẹ má gbà fún o.
Ẹ sà.
Ẹ má gbà fún rárá.
Family nǹkan? Ah, máa bá mi kí wọn o. Ó ti gbọ́. Ah, mo máa rí, mo tẹ̀ gbàgbé láti sọ fún ẹ. Àgbo kan mo rí inú mọ́tò ńgbà tó bọ́lẹ̀. Ó dàbí ẹni pé wọ́n ló gbàgbé ẹ̀. Ah, títí ẹni. Ìyá yìí ló jẹ́ kí n mọ̀ pé àgbo jẹ̀dí ni nígbà tó gbóòórùn ẹ̀. Èmi ṣáà ti bù, mo ti bù mu. In fact, mo rọ dé ìdajì ni. Ẹ́ alẹ́ wà ń bẹ̀. Ẹ̀yin ti Nàìjíríà yìí gbóná. Kí la lè wá nú àgbo jẹ̀dí? Ṣé bá àgbo jẹ̀dí gan-an kí gbogbo ẹ̀ lè le náà ni? Ẹ̀hẹ́n, ok, ẹ titrate ẹ ni. Ọ wà pa náà. Ẹ bọ̀, ṣé kìíní máa ṣiṣẹ́? Wò ó, kí n jẹ́wọ́ fún ẹ, ṣé o mọ̀ pé ìwọ tèmi. Ìgbà tí mò ń bọ̀ láti Amẹ́ríkà, mi ò gbọ́dọ̀ sọ fún ẹ pé òkú ara ni mo gbé wọ Nàìjíríà ni. Ara mi ò gbé fúkẹ́ pàápàá. Ẹ gbogbo ara mi ló ti kú pàìpàì. Kò sí nǹkan kan, ara ò le rárá. Ara ògùn ò le o. Ẹ̀hẹ́n. Ṣé kíní máa ṣiṣẹ́? Mi ò fẹ́ disgrace ra mi lọ́dọ̀ ìyá yìí o. Kò sínú yàrá, ṣó máa wà nínú yàrá, máa tún máa sọ̀rọ̀ báyìí. Ó wà bí ó wà níta tó ń mu drink. Kí n má worry. After 4 hours. Hey, èní lè ní jẹ́. Déolú pápá mi. After 4 hours. Iná ọmọ rárá. Mo jẹ́rìí yín Nàìjíríà. Kò sí problem. Nígbà lọ, máa lọ freshen up. Máa rárá ṣe bí olótùtù sórí bẹ́ẹ̀dì. Àwọn ìpè iná máa jó òun. Máa ń tẹ̀ ọ́n fàyà ní lálẹ́. No problem, no problem. Ẹbu. Ó lẹ́bu náà. Ó tẹ̀ ti da. Ẹbu yẹn gan-an ni màá fi jẹṣẹ́. But màá fi lè bẹ̀rẹ̀ lálẹ́. Welcome from America. Àti ọmọdé àtàgbà wọn dáràn. Wọ́n dáràn lọ́wọ́ mi. Ẹbu ni màá fi jẹṣẹ́ wọn kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Wàláì.
Wọ́n á sọ lẹ́múdòdò, wọn ò ní ṣe kí ni. Wọ́n á sọ lẹ́múdòdò, wọ́n máa mú lókùnkúndùn ni. Wọ́n máa jẹṣẹ́ mi lókùnkúndùn. Déolú ò ní pa mí sí Nàìjíríà yìí. Eléyìí tí mo wá yìí, máa gbádùn ara mi o. Kò sí problem, kò sí problem. Tètè dé láàárọ̀ ọ̀la o. I no problem, mama expect ẹ. O ṣe gan àbúrò. Understand.
Wà láàrin ọ̀lẹ. Kí ló irú oorun wo lélẹ̀ jẹ́? Fúnṣọ́. Ṣé wàá Fúnṣọ́. Má ṣeré kéré jáde, má dẹ́rù bà mí náà. Fúnṣọ́. Stop. Hey! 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 Fúnṣọ́. Hey! Hey! Yeah! Yeah! Mo kú. Mo kú. Yeah. Fúnṣọ́! Yeah! Can I talk to the manager?
Sorry, ma. I hope there's no problem, ma.
No problem, please. Ṣé mo lè rí manager? Mo ní láti rí wọn nísinsìnyí.
I'm sorry, ma, but the manager is currently not on seat.
I need to see him. Ó wà important ṣe é jọ̀ọ́.
Madam, ṣé kò sí?
She actually came in here and said she wants to see the manager.
Mo ní láti rí manager. Not really.
Ẹ lè rí èmi, I'm the owner of this place.
Ah, okay sir. Ẹ jọ̀ọ́, mo ní láti rí yín nísinsìnyí. Ó wà urgent. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Tí ẹ yìí ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé lè tẹ̀lé mi lọ sínú room? Mo ní láti rí yín nísinsìnyí.
Ẹ tẹ̀ ṣọ́ pé kò sí.
No, kò sí nǹkan kan, ẹ kàn tẹ̀lé mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi. Ẹ ṣé.
Kí ló ṣẹlẹ̀ ní ìbàyìí?
Kò ní débi pé kò sọ̀rọ̀ mọ́ ní ẹjọ́. Ẹjọ́ bá mi wò, ẹ bá mi wò, ẹjọ́.
Ta ni arákùnrin?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Arákùnrin tèmi ń wò yìí ti dá láìsí.
Ẹ má pariwo,
Ẹ má pariwo. Ìta kí ló dé tẹ́ fi pa?
Àmì kò mo pa, mi ò lè pọkọ mi, èmi kò mo.
Ẹ̀jẹ̀ náà ẹ̀kọ́ lẹ pa, ẹ̀yin àti ẹ̀kọ́ lẹ́jọ́ wà ń bí mi.
Èmi kò mo pa, ẹjọ́ ìṣàánú mi, ẹjọ́ ìṣàánú.
Ọlọ́pàá ò ní bá yín mọ̀ yẹn pé ẹ̀yin kọ́ lẹ pa, ṣe bẹ́ẹ̀ jọ wà ń bí báyìí.
Ẹjọ́, ẹjọ́, ìṣàánú mi.
Ẹ fara yín balẹ̀. Yàtọ̀ sí ẹ̀yin, ta ló tún mọ̀ pé wọ́n wà bí báyìí?
Àbúrò wọn nìkan ní.
Àbúrò wọn. Ṣé ẹ sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti lóyìnbó ni?
Bẹ́ẹ̀ni.
Ok, nǹkan tèmi lè ṣe fún yín sí ni. Ẹ máa tán bá béèrè ẹ, ẹ sọ fún wọn pé wọ́n ti padà sí ìlú òyìnbó, pé wọ́n ní urgent call. Èmi àti yín àjọṣe ní òkú òru, so wọn ò ní mọ̀ ìtorí yín sì máa shut down hotel ni. Ṣé ń gbọ́ mi? Room yìí gan máa ti pa. So tó bá di lálẹ́, àwa bá ṣe máa lọ dispose wọn.
Hey!
Ẹ má pariwo mọ́, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn.
Ẹ má fún yàn lára o, ẹ jẹ́ kójú yín dá wípé kankan ò ṣẹlẹ̀. Otherwise ẹ fẹ́ lọ sẹ́wọ̀n ni. Murder case ní eléyìí. So àròrà ṣe ló kú òru. Ṣé ń gbọ́ mi? Ẹ má fún yàn lára, kí ló ń ṣe yín? Ẹ kójú yín, ẹ yọjú yín, ẹ ṣe kójú yín, kójú yín padà. Ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn. Ẹ má fún yàn lára o. Ẹ bá fi fún yàn lára, ọlọ́pàá máa adi murder case ni o. Mo fẹ́ ràn yín lọ́wọ́ ni o. Ẹ má worry, àṣẹ ló kú òru. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má worry, ẹ má worry, ẹ má worry tí yín, ẹ fọkàn yín balẹ̀. Ṣé gbọ́?
Ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù.
Yes, I actually called you for an urgent meeting. What I want you to do for me, listen and listen very attentively and make sure you carry out all my instructions. I want these premises completely shut down.
Ṣé kò sí, sir?
Don't worry, I will give you details about that later. Then, except room 10.
Why room 10, sir?
Don't worry, just do as instructed. Room 10 yẹn kẹ́ dẹ̀ lọ kẹ́ gbogbo guests tó wà nínú hotel yìí, ẹ check everybody out. Then lọ sọ́dọ̀ gate man, sọ fún wọn pé kó make sure pé gbogbo mọ́tò tó wà ní premises gbogbo ẹ̀ wà out. All the sections of this hotel, I want it completely shut down. From the bar section, the swimming pool section, and every other sections in this hotel, I want it completely shut down.
After closing our.
No, I mean, right now, bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, kó dẹ̀ make sure pé o gather gbogbo àwọn other staffs papọ̀, kó inform wọn pé I want this place shut down for 2 days. Kán máa lọ, after 2 days kán padà wá.
Oh, ẹ sọ pé kò sí problems.
Don't worry about that. Just do what I have instructed you, okay?
Kò sẹ́ni tó yẹ kí a bẹ̀rù tayọ Elédùà ọba. Adẹ́ẹ̀dá aṣẹ̀dá ohun gbogbo, òun ló mọ̀ wá. Ìbẹ̀rù ẹlẹ́ran ara, ìdààmú ló máa.
Musiba, ìwọ náà ni mò ń bọ̀ wá bá. Lóyún tákọ̀m kó gbogbo àwọn staff jọ sí pool bar bẹ́ẹ̀. Mo ní urgent meeting pẹ̀lú yín. Now.
Ó ìbẹ̀rù, ìbẹ̀rù, ó ìbẹ̀rù.
There's an order from above that we should shut down this place in 2 hours, just for 2 days. NF, I want all the receipts from last week till this week in my office. Then Buki, go to all the rooms, check out all the guests we have except room 10. I want everything done right now, okay?
Excuse me, ma. We have some guests who are not due for today and tomorrow. So what are we going to do?
Yes, I know. Just talk to them that they have to leave right now. It's for security reasons and it's important, okay?
Excuse me, ma. Please don't be offended. May we please know the reason why we're shutting down?
See, the order is from above and we have to do it now.
Ma, ẹ jọ̀ọ́ ma, ó jẹ́ ká lè confide nínú. Ṣé torí ó jẹ́ pé English ló sọ, Yorùbá lè ní? Ẹ sọ fún mi kí ló ṣe Yorùbá.
Ọ̀gá tó sọ pé ká shut down. Mi ò dẹ̀ mọ̀ reason, so you have to do it now. I want everything in my office right away.
This is so serious. Buki, please, can you kindly pass me the receipt for today's sales, please?
Go get it yourself.
Oh, come on, that's not becoming of a lady. Buki?
Ṣé ẹ notice pé nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ló ń ṣe ojú lásán? For no just reason, wọ́n ní ká shut down bíbẹ̀. Kò ń ṣojú lásán o, èmi ń fura sí o.
Madam, kí la tún rí gbọ́? Kí ló ṣẹlẹ̀? Ẹni tó ní complain ló ní ká shut down complain. Ó ní reason tó fi ní ká shut down complain, so kí wá ní tí ń ga o.
Ẹ̀yin méjèèjì ẹ wà ń bí báyìí. Ẹ̀ ń jà lórí nǹkan tí ò tó jalè lórí. Aláṣẹ ti pàṣẹ, ẹ fẹ́ nara yín pa ń bẹ̀. Wọn ní aṣọ dàn fóṣù kan, ọjọ́ 2 péré lẹ fẹ́ nara yín pa. Ẹ kúkú nara yín gbà yẹn.
Well, ìwọ, mo ò blame ẹ. Bóyá rí náà ni ìwà ẹ ṣe rí, so o lè máa sọ̀rọ̀ anyhow.
Náà ni wá tí ẹ ṣe rí. Dàbí bẹ́ẹ̀dì àlòkù tọ́jú sòun wà lára rẹ̀.
Nǹkan tó bá wọ̀nyí méjèèjì ní kẹ́ ṣe ò bóun ìkẹ́ nà yín pa lórí nǹkan tí ò tó jalè lórí. Èmi lọ kẹ́rù tèmi, mò ń gbalé mi.
Irọ́ ni, látàárọ̀ títí di ìsìn, no problem. Ó kàn déédéé wà ní wọ́n ní ká shut down wíwá fún 2 days. Mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, mo dẹ̀ máa wá díẹ̀.
Mi gan mọ̀ pé nǹkan tó máa dùn báyìí ni. Mi ò tiẹ̀ rò pé mo lè wá fall in love báyìí. I mean, mi ò tiẹ̀ mọ̀ pé ìwọ ló máa padà jẹ́ saviour mi. If not, báwo ni mi ò bá ṣe ṣe? Báwo lèmi àtọmọ mi ṣe fẹ́ cope? I mean, thank you so much. In fact, kò sí nǹkan tí mo lè fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ju pé bá ṣe jọ wà yìí náà lọ.
Ẹ máa wo èmi gan nígbà tí mo bẹ sọ̀rọ̀ bó ṣe ń gbójú sókè yẹn, mo wò pé ah, ṣé mi máa lè tí máa lè convince woman yìí báyìí? Bọ́ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a plan Ọlọ́run bá wa fi àmì sí. I'm happy to have you as a wife. Very much happy to have you as a wife. Ó wá mọ̀ kankan. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe, mo tún wá fi ń dẹ lójú báyìí báyìí pé o ò ní regret it. Àti wọ́ àti ọmọ ẹ, I will accept that girl as my daughter.
Thank you.
Oh, most definitely. I mean, ọkùnrin wo ló fẹ́ rí irú arẹwà tójú ẹ̀ gún régé báyìí tí náà ò ní dùn láti lè go extra miles? With all pleasure, because I'm proud to have you as a wife. Ah, oh, ní bó ṣe pretty ni.
Kí n tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ò bá ń ṣèwọ̀ nínú ẹ̀wọ̀n ni mi ìbá wà báyìí.
Ọlọ́run ọba ò ní jẹ́.
Ẹ ń tẹ́tí sí mi. Mo fẹ́ fi àsìkò yìí sọ nǹkan kan fún ẹ. I mean, I want to make something official. Lákọ̀ọ́kọ́ náà, a ní láti dúpẹ́ lọ́wọ́ ọba. Ṣùgbọ́n pé látìgbà tí dáàdi ẹ ti lọ, kò padà wá, kò yọjú sí wa. Gbogbo jíjẹ mímu wa kò ṣẹ̀yìn ọba o.
Thank you. Thank you for that.
And he has been talking to me about something for some time. But mo kàn wá wò pé ìgbà tí dáàdi ẹ ò padà wá mọ́, tó dẹ̀ jẹ́ pé responsibilities náà wà ń bẹ̀. I just gave it a thought. Okay, let me say yes to him. So I said yes to him sometime last week.
For real?
Yes, for real.
Officially, Oba is going to be your stepfather.
Wow.
Behind you, I gave your mom a promise that I'm going to take care of everything, including yourself.
Wow. Thank you very much.
And to now crown it, tá bá ti bá ṣe ń kúrò ní báyìí báyìí báyìí, máa make arrangement fún a car for you.
Oh my God!
Thank you.
Are you sure you are happy?
Ìyẹn náà ni tí mo rí ẹ lẹ́nu pé ah, ó ní nǹkan kan tó bá dé. Anyways, as soon as tí ó bá fi ready, I'll send it to you.
Ẹ má jẹ́ kó di Friday.
Ẹ wo iye ọkọ mi, ẹ má wù tí ẹ má tiẹ̀ bọ́dà ara yín.
Fúnra mi mo máa gbà fún yín báyìí. Ẹ̀gbọ́n. Friday. Wọ́n ti ń lọ. Àwọn àlejò ọmọléèwé.
Ó lè ṣe kí wọ́n ṣe yẹ̀yẹ́ yìí.
Ọ̀dàbọ̀ o. Ẹ̀jọ́ yóò dé.
Ìbẹ̀rù, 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 ìbẹ̀rù.
Ẹ mọ̀ wọ́n.
Àwọn wo ni?
Àwọn màdámù.
Màdámù ẹ wo? How are you?
How was your trip? I love it good.
Ẹ káàsán. Ẹ káàsán. Hey, baby girl.
Yeah.
Wow, what's your name? Rocky. Wow, Rocky Bat. You're so pretty, you know?
Ẹ má bínú, àròjù yẹn bí o.
Ṣé béèrè yẹn ni? Oh, no, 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 no. Èmi ni ìyàwó ọba and this is my daughter.
Oh, I see. Ẹ má bínú, àwa náà can really see around. Nice to meet you.
Same here.
How are you, darling?
I'm fine.
Introduce yourself.
My name is Teti Singh.
Oh, Teti Simi, Olúwa Teti Simi. That's good. You're welcome.
In fact, inú wa dùn láti mọ̀ yín. And ìyàwó mi rè.
Okay.
And I'm Bibi Ware.
She's
Rokibat. Ẹ tún lè pè ní Tẹ́niọlá.
Oh, okay. So we have TTs in the house.
Ah, yeah, that's true.
Hopefully, be out later in the day. Tàbá less busy. I can lè yọjú sí kákọ̀ kí n délé.
Oh, sure, you're free to come. Ilé nílé yín, we are one.
Yeah, so that we can party together, enjoy together.
Oh, yeah.
I don't know you care for anything more.
Ah, no, thank you.
You good? Send me, you good? I think this trip was pathetic.
Why tó jẹ́ pé tó bá fẹ́ súnmọ́ mi, mo máa ń protect ara ẹ̀ always?
Ó nítorí pé mi ò fẹ́ bímọ ni o. Ìjọba kan sọ pé kéèyàn ṣe family planning. Èèyàn kan ti ready láti bímọ ni. Wo àyàngbẹ ajádùn lóòótọ́, bọ́ àti yàngbẹ ńkọ́?
Ṣé o mọ̀ pé ilé obìnrin ò kí ń pẹ́ ṣú? Àbí òun wò pé kò tí ì pẹ́ tó pàdé mi? Òun wò pé kí n má bímọ fún ẹ. It's not how far, it's how well.
Not really, not really, but I just feel I'm not just ready to father any child for now. Báyìí ṣe ń bá lọ báyìí, ó yìí tẹ́ mi lọ́rùn. Ó ti yẹ, tó bá di pé ọ̀rọ̀ ọmọdé á di pé gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí máa yí padà. Well, come to think of it, I've always been noticing this, but mo kàn ń wò pé bóyá kí n fún ẹ time, maybe wàá change. Wọ́n tó fi jẹ́ pé tá a bá ti ní àjọṣepọ̀ just one round péré, ó ní fẹ́ ká continue second round. One round yẹn ò tí tẹ́ mi lọ́rùn now. Without considering how I'm feeling, I'm not satisfied.
Are you satisfying me?
Yes, I am.
By protecting yourself?
Oh, no, don't even think towards to that direction. You know, ṣó ní nǹkan tó béèrè tí mi ò fún ẹ ni? Do you lack anything?
I don't, but I am not cut out for having multiple, no. After one, I'm just fine. I'm okay.
With all this endowment, pẹ̀lú nǹkan tó lóun fún ẹ, you are endowed for crying out loud. Make use of this thing ló dáadáa now.
Ṣó fẹ́ jẹ́ tán lẹ́ẹ̀kan ni?
Ah, ọmọ ẹ̀ máa jẹ ọ, èmi ò ní dúró. Ọmọ ìwọ ló fún mi, tó bá fún mi máa jẹ.
Ohun ọba yẹn kọ́ ni mò ń bẹ̀ sọ.
Wo jẹ́ ká ṣẹ̀kan sí.
Wọ́n fi mí sílẹ̀ jàre ọba. Ìyẹn là ń bẹ̀ sọ. Náà ní kó jẹ́ ká bímọ. Ẹ́ kò ṣáà ń ṣe pé owó ni problem ẹ̀, ó lówó lọ́wọ́. Owó tá a máa fi tọ́ wà.
Owó, ìtorí owó kọ́ nìyẹn ṣe ń bímọ náà. Ìfẹ́ láti wà ń bẹ̀, the interest of having fathering a child is not there. I'm not ready. Eh? Tí ẹ tẹ́ mi lọ́rùn náà, gbé fún mi látẹ̀yìn ká enjoy ara wa. Yí kíní yìí fún mi.
Wo fi mí sílẹ̀ jàre, ó ti rẹ̀ mí.
Yí náà.
Kí ni wọ́n yí? Ó ti rẹ̀ mí.
Ṣé tábà kan ti ṣe ẹ̀kan wa kàn ṣáà dànù ṣá. Ṣé ó bí ẹ̀ kí n máa lọ wọ táǹsì? No, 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 máa adjust ẹ̀. Máa adjust ẹ̀, wọ́n ṣe máa ń wọ̀ nìyí. Wow, ṣe ni kò fit ẹ̀? Àbò like ẹ̀?
Oh, okay.
Wow.
Mo ti like ẹ̀ gan fine.
Wow. Fit ẹ̀ bàjẹ́.
Ló tẹ̀ fún ọkàn mi bẹ́ẹ̀ yẹn, Daddy.
Mi ì ṣe bàbá ẹ̀ náà. Báwo ló sọ pé mi dá ṣé mo ṣe rìn ṣó mo jọ daddy?
Ah, ọkọ mú mi rẹ̀ jìn náà.
Inú ọmọ ìpè daddy ni mo jẹ́, owó rí bí mo ṣe múra ni. Wò ó, ṣé bàbá máa ń wọ earring? Ṣé wọ́n rí pé mo já sí ni? Ṣé bàbá máa ń wọ earring? Wo tẹ̀ ń sọ kọ́kọ́ fún ẹ tí kò yẹ, mummy ẹ ó dàgbà jù mí lọ. Mi kàn wúrún funfun ni o. Ọmọ yẹn kéré ni mí, ìtorí ẹ̀ mo ṣe múra bí mo ṣe múra.
Tí wọ́n mi bá lọ mọ nǹkan.
Dúró náà, ṣé o fẹ́ sọ fún mummy ẹ ni? Àárín mi àti ẹ ló máa wà. Ìwọ wo, ìwọ aago tí mo rà fún ẹ, ṣé o like ẹ?
I like it.
Ṣé wo bra àti pant mo rà fún ẹ?
I like it. Báwo ló ti ṣe mọ size mi?
Ah, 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 ah.
Ojú mi ò fọ́. Òun rèé, òun rèé, òun rèé, òun rèé, òun rèé, mo ti fojú size ẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń wọ̀ dáadáa. Jẹ́ n sọ bó ṣe ń wọ aṣọ. Gbogbo eléyìí sì kò yẹ kó wọ̀. Kò yẹ kó farabalẹ̀ náà, farabalẹ̀. Kò yẹ kó wọ bra, ó tún gbọ́dọ̀ tún lọ wọ, tún wọ nǹkan tó tún wọ, tún wọ ọ̀ndà, ó ń wọ nǹkan kan sírò nǹkan báyìí. Ó ti yé ẹ, farabalẹ̀, ó máa rọra yọ kúrò. Ó ti yé ẹ, wàá yọ yìí. Wàá even gan kò yẹ kó wọ, òun wọ ọ́ndì sínú nǹkan báyìí, wọ́n máa ń wọ̀ free ni. You understand?
Àgbàyà, àgbàyà, olè, olójú kòkòrò, olè, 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 ẹ̀rí, ó ní tìjú, ó ní tìjú, ó ní tìjú mo kàn.
Tí mo gba tó ń pa yẹn sí, ó fẹ́ gbogbo òun gbọ̀n kọ̀ọ̀kan sí ilé fi jù.
Àgbàyà ni ẹ, mo máa pariwo ẹ.
Ó máa pariwo ni.
Mo máa pariwo, everybody ló máa gbọ́.
Kí ni bàbàrà ní nǹkan tí mo ṣe?
Ọmọ bíbí inú mi, gbogbo ilé ló máa gbọ́.
Ẹ̀ẹ́.
Yeah! In fact, raise my phone. I'll post it on social media right now and I'm going to the police station to report you. Kí ló dé ọmọ mi, my own daughter? Kí ló ṣẹlẹ̀?
Oh, really?
Yes, I will.
Yeah.
Like right now, I will.
Okay. So, nǹkan tí mo ṣe sìn, ayé ò ṣe irú ẹ̀ rí.
Ah, oh my.
No, kò tí yé mi. Nǹkan tó ṣé ayé ò ṣe irú ẹ̀ rí ni?
Ah, oh my Ó tún sọ̀rọ̀, ó tún lẹ́nu láti sọ̀rọ̀. Àgbàyà ni ẹ, aláìní Aláìní
Tìjú. Wọ́n wà ní gbogbo ariwo tó ń pa sí. Kí ni nǹkan tí mo ṣe fún táyò ṣe rí?
Pariwo.
Kí ni mo ṣe táyò ṣe?
Ọba mi ò tí ì pariwo.
Ṣé ayé ò ṣe irú ẹ̀ ni?
Ah!
No, kí ni bàbàrà tó dẹ̀ ń pariwo?
I'm posting on social media right now.
Ah, beautiful.
After that, I'll report at the police station.
Àgbàyà,
You are beating my daughter.
Ẹ pọ̀ sí ẹ jẹ́ kó wá farabalẹ̀.
Yes, I
Ó fún lórúkọ, ó forúkọ kórúkọ mi ni o.
Yes.
Ó fún lórúkọ kórúkọ ni. Ìyẹn ò ṣe problem. Anyway, ṣé by the time tí o bá post ẹ, èmi náà ṣe wá bẹ̀rẹ̀ ti tèmi.
Kí ló bẹ̀rẹ̀?
Ṣé o bẹ́ẹ̀ lọ kó òmùkọ́ tó bò tí mo bò ní? Èmi náà bẹ̀rẹ̀ láti rí.
Ọlọ́run ni mo ní lọ́wọ́ ẹ̀.
Nígbà ìjọ náà ń bẹ̀ nígbà ìròyìn, kí ni problem ẹ?
Ìwọ gba ẹni. Ìwọ gba ẹni.
Ó yà sọ fẹ́ gbọ́. Èmi náà wá jẹ́ kó understand pé ìwọ ló pa bàbá tẹ́tí sí mi. Náà dá mi lóhùn. Òun pariwo sí bàbàbàbà bàbàbà. Ó fẹ́ káwọn oníbọ̀ gbọ́. Kí ló há lẹ́nu? Tó bá pariwo òṣì yẹn dé, ó yá máa pariwo. Ṣe mo fẹ́ lọ fún social media lọ pariwo lórí social media. Mo fẹ́ kí gbogbo oníbọ̀ gbọ́. Kí ló ṣe? Kí ni mo ṣe téèyàn kò ṣe rí? Ẹ́
Ìkà ni wọ́n mọ̀.
Ọ̀rọ̀ ìkàkọ́ ó bò mí, ó gbà mí nígbà èrò kéèmí náà gbọ́ gbà mí nígbà òjò ni. Kí wá ní big deal? Tí yá lọ pariwo, ó lọ social media, lọ pariwo lórí social media. Ìyá social lọ pariwo lórí social media. Ẹ jẹ́ kí mo wá sọ̀rọ̀ kan fún ẹ o. Ṣé social media tó fẹ́ pariwo fún yẹn gbogbo ló máa pè mí nítorí pé òun fún mi lórúkọ kórúkọ ni. Òun fún mi lórúkọ kórúkọ ni. Jẹ́ kí wá sọ fún ẹ, ṣé orí ariwo tó ń pa yẹn gbogbo ló máa jẹ́ kí hotel business mi kó gbòòrò sí i. Àwọn èèyàn máa mọ̀ mí, I will become popular jingo.
Ó bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀wẹ̀
Ẹ wọ́n ṣe bẹ̀rù èṣù.
Ó tún wá ń bọ́ ọmọ lò pọ̀.
Fúnṣọ́. Ṣé wàá Fúnṣọ́. Má ṣeré kéré jáde, má jẹ́ rúbà mí nà ọ́. Fúnṣọ́. Stop. Hey! Hey!
Mo tún wá fi ń dẹ́ lójú báyìí báyìí pé o ò ní regret. Àti wọ́ àti ọmọ ẹ̀, I will accept that girl as my daughter. Oh, most definitely. I mean, ọkùnrin wo ló fẹ́ rí irú arẹwà tójú ẹ̀ gún régé báyìí tí náà ò ní dùn láti lè go extra mile?
Mọ́mì tẹ́tí sí mi. Mọ́mì tẹ́tí sí mi.
Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lè ń rò?
Oh, mi ò rí anything. Mo wá pọn mi ni. Mi ò mọ nǹkan tó ṣe gbogbo àwọn tap inú ilé, kò sí tó ń ràn nínú ẹ̀, so mo ní kí n wá pọn mi bí
Ẹ wá pọn mi. Ẹ dẹ̀ mọ̀gbà tó mi kún.
Ẹ ó ti kún. I didn't know.
Mọ́mì tẹ́tí sí mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí lẹ̀ ń rò?
Mo wà okay.
Ẹ wà okay.
I'm very okay.
Ẹ̀yin wà okay.
I'm okay. I'm very fine. I'm okay.
Mo mọ̀ pé ẹ wà okay, ẹ fine, but nǹkan kan wà ń bẹ̀. Ẹ wò, ẹ má worry. Ẹ jẹ́ àwọn ilé lọ.
Ah, ẹ jẹ́ kí n gbómi mu.
Ẹ máa bá yín gbómi yín. Ẹ jẹ́ àwọn ilé lọ.
Thank you.
Mọ́mì tí.
Jókòó. Tẹ́tí sí mi. Ìwà tó bá tún ti lọ bára yín lájọṣepọ̀.
Mommy, you need to stop that. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo ti ń bọ̀.
Ó ti wá débi pé o ò tiẹ̀ ní respect fún mi mọ́. Èmi ni mommy, stop that. That is disrespectful.
I'm sorry, Mom.
Tẹ́tí sí mi, kí ló dé tó ń bà mí nínú jẹ́? Every day in this house, every moment, every minute, every second is a torment for me. Etí wo ló ń bá mi gbọ́?
Pé ọmọ tí mo bí nínú mi ó ń bá ọkọ mi lájọṣepọ̀. Tẹ́tí sí mi, why?
Mummy, kò yé mi náà. Mo ti máa ń ṣe tọ́kójú mi tó wálẹ̀.
Ó ti máa ń ṣe tán kójú ẹ tó wálẹ̀ and you continued. Ó ṣì ń ṣe. Ó jẹ́ kí n regret ọjọ́ tí ọlẹ̀ ẹ sọ nínú mi. Ó ń jẹ́ kí n regret ọjọ́ tí mo fi orúnkún méjèèjì mi tí mo fi kúnlẹ̀ tí mo bí ẹ.
Mommy, please forgive me.
It is not about me forgiving you. It is about the cause. Tẹ́tí sí mi, ègún tí o ti fi ọwọ́ ara ẹ̀ fà. Ègún tí o ti jẹ́ kí olórí burúkú èṣù tó wà lókè yẹn kó fà lé ẹ lórí. It's not about me. Ọba, nǹkan tó bá ń bẹ́ nínú lọ́lọ́run bàbá mi sọ di ìbànújẹ́ fún ẹ. Bí ó ṣe ń pa mí lẹ́kún ìníwó ọba ṣe máa máa sun ẹkún.
Ọba, I don't think we can continue again.
Continue what?
What we are doing. Ṣé ẹ mọ̀ pé ègún ni ní ilẹ̀ Yorùbá? Mi ò dẹ̀ fẹ́ gba ègún sórí ara mi.
Come off it, man. Ó ṣe kí ni mo? Wo, listen, kò tẹ́tí sí mi dáadáa, jẹ́ kórúkọ ẹrú ẹ o. Jẹ́ kórúkọ ẹrú ẹ o. Ó sì jẹ́sìn ló sọ pé ó máa back out. It is too late látọdún wo la ti ń ṣe. Ó ṣe wá jẹ́sìn ló fẹ́ quit.
Etí wo ló ń báyọ̀ gbọ́? Ojú wo ló ń báyọ̀ rí? Wípé èmi àti ọkọ mọ́mì mi à ń bára wa ní àjọṣepọ̀. Mi ò ṣe mọ́.
Come on now, báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? Ayé ń ṣe irú ẹ̀. Gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ, ṣé o fẹ́ pàdánù ẹ ni? Gbogbo àwọn owó tó ń rí gbà lọ́wọ́ mi, báwo ló fẹ́ o fẹ́ stop ẹ ni ẹ?
Ó pè mí kí n lose gbogbo nǹkan tẹ máa ń fún mi than kí n máa gba ègún sórí ara mi lọ.
Are you for real?
Yes.
Ayé ń ṣe irú ẹ̀, ṣé wò fẹ́ máa lọ sọ fún anybody ni? Àti ẹ̀gbà pé mọ́mí ẹ ti rí wa, bọ̀ jẹ́ kó yè máa lọ láàrin èmi àti ẹ̀.
I'm not interested again.
Sórí gbogbo nǹkan tó máa ń sá fún mi láti ṣe láti tó kò fẹ́ kí n fọwọ́kàn láti jọjọ́ yìí.
Fi mí sílẹ̀.
Máa fi sí fún ẹ.
Fi mí sílẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ nìyẹn jàre.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ nìyẹn ká sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe níbi.
Torí pé kí ni? No. No.
Ẹ kí ló máa ń ṣe ẹ tó máa ń try láti máa resist mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Resist? No, mi ò resist ẹ. Like, I am absolutely turning you down. O ò lè fi ọwọ́ kàn mí mọ́. Kò possible. Etí òní kó bá mi gbọ́. Ẹ́ o ń bá ọmọ mi lò pọ̀. Wàá tún ọmọ abẹ́mi náà lò pọ̀. Kò lè work.
Like really, in my own house?
Kò lè ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ mọ́ ni ìjọ.
Nínú ilé mi? In my own house?
Ìgbà yẹ̀kùn ẹ̀ mọ́. Yes, in your house.
In my house?
In your house, yes.
Like seriously?
Yes, like seriously.
Hey! Ọmọ tó yẹ dànù mẹ́, ilé mi ló wà, nǹkan tó bá wù mí lè ṣe.
Báwo No!
I can do what I want. I own what you are.
No, you don't own me. I own my body. No!
Ọmọ tó ń fi jọ Ọmọ wa mi báyìí.
Sílẹ̀ sílẹ̀. Ìwọ fi sílẹ̀, kò lè work.
Jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ, inú ilé ẹni láti ń jẹ́ kùtà onídòdó.
I am not.
Lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ní fún ìjọ.
I am not. Leave me alone. Leave me alone.
Ṣé mo kó tí ń ṣe kíní tipẹ́? Lálẹ́ náà tí máa ń pèsè náà wà kó máa yíwọ́ wà yí kíní yìí fún mi jọ.
Fi mí sílẹ̀ jàre ọba, leave me alone.
Yí kíní fún mi jọ.
I am not. Leave me alone. Leave me alone. Leave me Tẹ́tí. Tẹ́tí sí mi. Tẹ́tí. Ọba. Ọba. Yeah. Tẹ́tí. Tẹ́tí sí mi. Tẹ́tí sí mi. Tẹ́tí!
Ah, ìwọ Ọlọ́run, báwo mo ṣe fẹ́ ṣe nítorí Ọlọ́run? Èmi ọba máa wá dẹni tó ń ṣẹ̀wọ̀n. Ah, Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́. Ah, kí ni mo lè ṣe é sìn o tí ọmọ wa kú sínú ilé mi? Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, wá ṣamọ̀nà mi. Ẹ kọ́ mi mọ̀ ṣe, ọgbọ́n wo ni kí n lò? Kí ni kí n ṣe? Ah, kí ni kí n ṣe o Ọlọ́run o? Irú àkóbá wo mo kó bára mi báyìí nítorí Ọlọ́run? Ọba, ọba, ṣé ìwọ náà rí nǹkan tó kọ́ rẹ̀ sí ojú kòkòrò, ojú kòkòrò. Ó mà dá kọkùnrin máa màmá náà mójú kúrò wọ Ọlọ́run. Ẹ́ ah, tọ́lọ́run bá kó mi yọnu ilé yìí, irú ọ̀tún ṣọmọ lọ́wọ́ mi mọ́. Dókítà, ẹ má gbàgbé nǹkan tí àjọsọ ní ọ́fíìsì ilé ẹ̀kọ́. Nǹkan tẹ́lẹ̀ kan fẹ́ ṣe, ọ̀nà tí òkú mi fi ní rò wá bàṣẹ máa ẹ̀ bá mi just for 3, 2, 3 days. Nǹkan fẹ́ fi threaten mọ́mí ẹ̀ ni.
Ẹ̀yin náà, ẹ má gbàgbé agreement, ó wà very very important.
Ah ah, no, she trust me better na yẹn ti wà sorted out.
Ẹ kàn fún mi ní 30 minutes, nǹkan sáré lọ fi get àwọn one or two injection tá a máa fi embalm ẹ.
Ẹ nǹkan fẹ́ fi torment my man just for few days.
Ẹ má worry, màá lọ get gbogbo àwọn injection.
All right, ẹ ṣé.
All right, ẹ take care.
All right.
Tẹ́tí sí mi, súnmọ́ mi, kí ló dé tó ń sá fún mi?
Wúrà, ẹ má bínú sí mi.
Okay, I've forgiven you. Come now. Okay, mi ò bínú mọ́. Come to me. You come to mama, please. Tẹ́tí sí mi ò dẹ̀ jọ now. Okay, I've forgiven you. Just come to me. Just come to me. Tẹ́tí sí mi, I've forgiven you. Please. Tẹ́tí sí mi now, please.
Madam.
Ẹ wo, tẹ́tí sí mi, kò dá mi lóhùn. Mo ń pè, kò dá mi lóhùn.
Madam, kò sẹ́nibọ̀dì bí ẹ̀yin nìkan lẹ́ ń dá sọ̀rọ̀.
Èmi nìkan pé ẹ wo, tẹ́tí sí mi, ẹ wo mọ́ mi, ẹ wo. Mo dé ń bá sọ̀rọ̀, kò dá mi lóhùn.
Kò sẹ́nibọ̀dì bí ẹ̀yin nìkan làmí tẹ̀ ń dá sọ̀rọ̀.
Tẹ́tí sí mi ló dúró yìí.
Ó sì tẹ́tí sí mi bíi, madam.
Níbo yẹn?
Tẹ́tí sí mi, please talk to them. Let them know you are here. Ṣé wo, tẹ́tí sí mi nìyẹn.
Ẹ wo, ṣebí mo béèrè tẹ́tí sí mi jọ̀wọ́ lọ́wọ́ ọba, wọn ni ó ti travel.
Oh my God, this is tẹ́tí sí mi. Can't you see her?
Okay, madam, Sherry, gbogbo nǹkan tí ẹ bá ń feel bí abiyamọ, ó normal, ṣé yín, but ẹ̀yin nìkan lè wọ́n bí tẹ̀ ń dá sọ̀rọ̀.
Can't you see? No, I'm not alone. Ẹ wo, tẹ́tí sí mi. This is my daughter. Tell her to come to me, please. Mo ti dáríjì ẹ, máa bọ̀.
Madam, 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 ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ tẹ́tí sí mi máa tẹ̀lé yín.
Ẹ sọ fún tẹ̀lé mi.
Yeah, ó máa tẹ̀lé yín, ẹ ó máa tẹ̀lé yín, ẹ kàn take it easy, ẹ wọlé, ẹ.
Ẹ tẹ́tí sí mi, oya, come to mommy, ẹ.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ orí mi
Tẹ̀lé
Ó máa tẹ̀lé yín.
o,
Alhamdulillah, ẹ.
Tẹ́tí sí mi, oya, come to mommy.
káyé má dá wàhálà
Ẹ
Please, come now, please.
sí mi.
ó máa tẹ̀lé yín.
Tẹ́tí sí mi, come.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ orí mi o, káyé má dá wàhálà sí mi lágbádá.
Jẹ́ bá mi mú tẹ́tí sí mi bọ̀, tẹ́tí sí mi bọ̀.
Eré ọmọ mò ń sá, kí náà ọmọ má ṣe jó mi. Gángangan kínkìnkín, ọdún wo kò ṣe é bí lọ́mọ.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ Elédùà, káyé má dá wàhálà sí mi lágbádá.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan alẹ́ o.
Rìndé, báwo ni?
Dáadáa ni.
Kí nìkan tó ṣẹlẹ̀ sí Wúrà?
Bí a ṣe rí náà rí lẹ́nu ọjọ́ mẹ́ta o, ó jẹ́ pé gángangan mẹ́kànmọ́ ìwúyè wà nínú ilé rẹ̀, ṣùgbọ́n mo ti máa bí ìgbà mẹ́ta bá gbẹ́bà sórí bí àfẹsẹ̀ yìí kí wọ́n gbàmùlà fún wa, àá fi máa kúnjú àti pé fífún pọ̀ ọmọ kékeré fi jẹun kí wọ́n fi yàgbọ́n ti fi jẹun níbi eré kó jẹ́ pé gbogbo ìwà rẹ̀ gan ẹ̀jọ̀ tèèyàn yányán. Mo ti máa wé akọmọ rẹ̀ psychiatry gan tó rọrùn rẹ̀ ti sú mi. Àgbé tẹlifíṣàn gbà mí, àgbé lórí àwọn máa fi jó káàkiri gbogbo inú ilé ìgbà mí bí láìsọ máa ná àti yàgbẹ́ bára ń rí rí.
Ẹ́.
Ọ̀tọ̀ sára rí. Oríṣiríṣi.
Àtìgbà wo lélẹ̀ ti bẹ̀rẹ̀?
Ó ti tó bí ọjọ́ 3 báyìí kúrò bí iye tí ń ṣẹlẹ̀ o.
Rìndé, kúkú pa mí.
Ẹ ṣe bí.
Àtìgbà wo làbúrò mi ti ṣe báyìí?
Awu máa yẹn náà fojú ara yín.
Ọ̀ wọ́n lè pè mí tí bàbá síbí kọ́.
Èbí kí wọ́n bá rà dá ilé.
Ha! Wúrà, kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni gbogbo ilé bẹ̀rẹ̀? Ẹ Wúrà, má ṣe báyìí fún mi, ọkọ mi.
Ìmọ̀sùnmọ́ ju o, ẹ̀yin yẹn ó mú ju ti ṣèbẹ́ o, kí wọ́n bá bùn jẹ bẹ́ẹ̀ kódà ẹ̀yin náà tó lè gba gángan náà.
Ìwọ ni gángan máa bọ́ sí lára, ṣé gángan ṣàbúrò mi ṣó rí ẹ pé.
Wíwí tèmi ìmọ̀sùnmọ́ o, orí kí wèrè bá di méjì bẹ́ẹ̀ àfàìmọ̀kẹ́mi náà mọ́tò jọ ìrìn ìmọ̀sùnmọ́ o.
Kí ló ṣẹlẹ̀, ọkọ mi? Bá mi sọ̀rọ̀, ṣàánú mi. Ha! Mo gbé o. Hey. Wúrà. Rídé. Ta ló ṣe lè báyìí?
Iṣẹ́ ọ̀rẹ́ náà ni ọ̀nà náà ipò fi tó kù òbí gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti àdomílé lórí ọ̀nà náà dá ògbó yìí kalẹ̀ èsì bí mi. Iṣẹ́ ọ̀rẹ́ náà.
Ẹ ò dé palẹ̀ mọ́ ẹ̀.
Mo palẹ̀ rẹ̀ mọ́ bí mo ṣe mí kó sí náà mi kó dànù bí mo ṣe mí kó sí èmi ìmú fóònù rẹ̀ lé lọ́rùn kí wọ́n bá tún ní fọmọ ẹ lórí bẹ́ẹ̀.
Wọ́n ẹ ò dé palẹ̀ mọ́. Àbátúlẹ̀ ṣe máa sọ yẹn fún ẹni. Ha! Wúrà, máma lù pa. Ha! Hey. Wúrà, Wúrà, Wúrà. Má ṣe báyìí fún mi, ẹ́. Bí kí tún lè lé ìbá yẹn, irú orin wo là ń kọ sí gbẹ̀du ètò gbé kalẹ̀ yìí sìn? Ayé mi ò, mo fẹ́ gbé lé ìgbà. Wúrà. Wúrà, ayé mi ò, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ gbé lé ìgbà.
Mo ní mo sí ọmọ kékeré kan tó ṣeré bí àgbàlagbà. Orúkọ ọmọdé àwọn máa ní sọ fún èèyàn. Èbè mi lọ́yẹ̀ mi ìsà. Á àní ọmọ àdúgbò ń sọ fún ọ. A ní kí n ló ń kí ọ. Ó ṣe àmì kí n ló ń kí ọ. Ibà sí lára. Rìdé.
Ọmọ àdúgbò.
Rìdé kẹtì kí ẹ.
Ọmọ àdúgbò.
Kéètì kó òkùnkùn ọ̀kùnkùn kó ọ̀fọ̀.
Àmọ́ tó mẹ́wọ̀ọ́ náà ni.
Èmi náà ni.
Ọ ní ìrònú ọmọ àdúgbò. Mo mi ń wo náà pé ìyèsí olórí burúkú kó mi pẹ̀lú bí ìbànújẹ́ ṣe mí ṣẹlẹ̀ ní ilé náà. Àforin orin ìyá àgbọ̀ ọlọ́mí kan sá ọkàn ní ìrònú wò wò bẹ́ẹ̀ wò rà rẹ bẹ́ẹ̀ ọgbẹ́ ń da ọgbẹ́ sábẹ́ ń da ọwọ́ ń da sẹ́lẹ̀ ọ̀pá omi bàbá àyàn pààrọ̀ àyànmọ́ ọ̀pàrọ̀ ògo rẹ ọgbẹ́ ń da ọgbẹ́ sábẹ́ ọ̀làgbẹ́ ń da lé lórí gbogbo ìbò bá yẹ kí ojú kẹti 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 mọ́ dúdú lẹ́ dà lọ́dọ̀ tiẹ̀ tí ó ní ìrònú yẹn yẹn.
Nìdé bó ti pẹ́ lẹ́kọ̀ọ́ iná ọ̀rọ̀ tí ìdálẹ́nu ọ̀nà ẹ̀ẹ́kẹ̀gbọ́n yányányá ẹ̀rọ ẹ̀gbọ́n jọ kí ni tèmi àti ìbànújẹ́ tó ṣẹlẹ̀ nínú ilé. Ìbẹ́ ìlẹ́ni wèrè tẹ́ ẹ̀ sùn. Kò sí mo mi mo ṣe ń bá ẹrù jọ. Kò sí wèrè náà ti ń bẹ́ẹ̀ nínú ilé ìwọ ló ń fún lóúnjẹ. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe máa tọ́jú wèrè díẹ̀ díẹ̀ àti máa sá sí lọ́pọlọ. Bí wọ́n ṣe ń lo ẹ̀yìn náà wèrè tí ń wo orí ẹ̀ ó ti ń wo orí ẹ̀ ò ní làákàyè mọ́. So you are talking to me any other gbẹ kí ni kan kí ni tèmi àti tiyín ṣé mi mo ní kẹ́ ya wèrè ni àbí wèrè ṣe dẹnu gate? See, don't talk to me anyhow, mi máa myself o.
Ọkàn dá mo mi dáná fún wèrè ìwọ náà mi sí géètì fún dìgbòlugu ilé ògèdè máa bọ̀ dé mo mi dáná fún wèrè ẹ ṣe dìgbòlugu ìwọ náà mi sí géètì fún àtọ́ni mi dáná fún wèrè àtọ́ni mi sí géètì dìgbòlugu. Clarify the business between. Nínú èmi àti ẹ̀yẹ sí wèrè.
Ẹ̀jọ̀ bá kún wọn
Mo bá dáná nù ilé oúnjẹ ajá, oúnjẹ ajá ni ọ̀ jẹ nìdí, oúnjẹ ajá ni ọ̀ jẹ.
Oúnjẹ ajá mọ̀ jẹ.
Ọ̀rọ̀ ọ̀gá ọ̀ lè ga bí ọ̀sẹ̀ wá. Ajá mi bọ̀ ga ọ̀ lè ga oúnjẹ ajá ni ọ̀ jẹ.
Mo ti gbọ́ mẹ́lẹ̀ já. Mo ti gbọ́ àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́ lè ká lé. Débi àwọn yàrá náà ni wọ́n ìwé lè já. Jọ́dọ̀ lọ ìdí ń pa mi bá ń wá nǹkan tí mo lè jẹ.
Olólùgbé la gbé ọ ní bí ọ. Olólùgbé òun la gbé ọ bí ọ̀sẹ̀ wá. Sọ̀rí mo fi gbọ́dọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ yàtọ̀. Sọ̀rọ̀ fẹ́ mo parí sùkúrù léèwé girama. Sọ gbogbo wí mo ti rìkọ́ọ̀dù rẹ̀.
Sọrí gbàrà ọ̀gá bá yẹ sọ̀rọ̀ mẹ́rin yẹn náà ti dàrú, gbàmí à gbádùn, gbàmí à ní gbádùn, àlàáfíà jìnnà sí ẹ lọ́wọ́ àwọn àánú, ṣùgbọ́n gbàmí à tún wá gbogbo ẹ̀ mo ti rìkọ́dù. Sọrí igi pákó kí ọ̀ làárù jáde lódò olúrin kí ọ ti mú wa ọ̀tẹ̀ padà rí bẹ́ẹ̀. Ọmọ ọlọ́ra ṣe bẹ́ẹ̀ torí ire gate man cleaner kọ̀ọ̀dọ́ òní ẹ̀ ń ṣe sọ ọ̀rẹ́ jọ mí lójú kọba gbogbo ìyá mi wì níbẹ̀ jọ mí lójú méèbì bú lọ́ra o wọ́ wọ́ bẹ́ẹ̀ lọ kó bọ́n ọ̀rọ̀ káàdì tí lè gbọ́rọ̀ náà ṣe sọ ní òtí ọ àbọ̀rí mi bẹ́ẹ̀ ọ̀rí ìjà fẹ́ẹ́sì yàtọ̀ láàrin wa rẹ̀.
Wọ́n máa gbìyànjú o, ọmọ kọ́pì ṣebí ló kó ara yìí, ẹ̀wù kọ́pì, àgọ́ náà kọ́pì, bàtà kọ́pì, lájú owó oṣù tó ń gbà. Dákun ìjà òní sẹ́ni owó sí yẹ̀rẹ̀ lẹ́. Torí èèyàn bọ̀ làwọn kọ́pì kó kéré kó dé lẹ́lẹ́kọ́.
Èyí ètèmi ọlọ́ọ̀dọ̀ òun lọ́wọ́ bàtà lẹ́yìn yèyé ètèmi gùn yèyé tiẹ̀ ẹsẹ̀ lọ́fẹ̀ẹ́ rìn lọ́ọ̀lọ́ọ̀ látọ̀jà sábódélé ọwá ọ̀rẹ́ jàgbájú.
Sọ̀rọ̀ ẹni à see, you don't talk to me. I'm a man myself o. See, I have someone that can I'm taking care of. If you talk to me, I will beat you mercilessly. Wọ́n máa ń lẹ̀jú, máa ń lẹ̀jú mi. Má pé ìpàdé ọ̀ṣẹ́ ìbàdàn ni màá bá mi sọ̀rọ̀ ẹni àwọ̀.
Èmi nìdé tí ọmọ èjì mi Tí ọmọ ọjọ́ orí mi.
wọ́n ní ìdè wà ní lọ. Kí ni èjẹ?
Èmi Ìjẹ̀ṣà tẹ́lẹ̀ ká.
Jọ kí ni èjẹ?
Èmi Ìjẹ̀ṣà tẹ́lẹ̀ ká.
Kí ni èjẹ? Jọ kí ni èjẹ?
Èmi akẹ́dẹ̀ wọlé.
Wọ́n tẹ́lẹ̀ bá bàbá ẹni kí ni èjẹ?
Èmi ò fẹ́ dé.
Wọ́n máa ń lẹ̀jú.
Àbájọ wọn bá àrí
dá. Bá bàbá rẹ̀ wọ́n kò rí dá.
Á irúmọlẹ̀ yìí tuntun dé o.
Kí ni?
Irúmọlẹ̀ yìí mọ̀ tún dé o.
Tani?
Irúmọlẹ̀ yìí dé o.
Tani?
Abániwọ̀rọ̀ bá àrí dá mi tọ́.
Kí wàá tẹ̀lé àti irúmọlẹ̀? Wọ́n bá ti nà ẹbí wèrè.
Mo bá gbóògùn débẹ̀ ẹ̀ Ìjẹ̀ṣà dé.
Ògùn wọ́n ìlọ́ra lọ́lọ́gùn.
Ẹ̀yin irúnmọlẹ̀, mo fẹ́ bọ́ ọmọ ìjà, ṣé kí mi pa àbí kí mi yà ní wèrè?
Ayé ẹ fẹ́ bàjẹ́.
Ṣé kí mi pa àbí kí mi yà ní wèrè?
Àbúrò ìburúkú lè lé pátá ni èmi.
Ọmọ àdúgbò. Ọmọ àkó olùdí ẹnu lẹ̀kú. Ògo rẹ ọmọ àgbẹ̀ kó olùdí ẹnu lẹ̀kú.
Nígbà máa gbé lọ.
Ṣe rí àwọn nǹkan tí mo observe lately, mo ń ṣe mí ní kàyéfì gan. Mo believe pé àtijọ́ ń gbé ńsìn ó ti tó bí ọjọ́ mélòó kan, and I believe we are neighbors and a dẹ̀ ti ń live like a one big happy family. Ṣe rí nǹkan tí mo observe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa madam ni, mo rí pé mo ti rí madam bí two or three occasions tí wọ́n kàn ń dá dúró, tí wọ́n ń dá sọ̀rọ̀, tí wọ́n ń dá wà, and àwọn reactions wọn ó ń kọ mí lóminú. And ṣé mo pé gẹ́gẹ́ bí mi àti ń ṣe jọ wà, mo believe pé tí n bá rí irú nǹkan bẹ́ẹ̀ tàbí tí mo rí nǹkan tí mo observe bẹ́ẹ̀ yẹ kí n lè fi tó yín létí so that a lè mọ the right step to take at the right time. Bóyá ká wá bóyá bí psychologist kan àbí bóyá bí psychiatrist kan tó kàn tiẹ̀ lè bá wọn sọ̀rọ̀, ká mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣeé wò níran. But to me, I believe it's a form of depression. Sometimes èèyàn lè léèyàn lára ẹ̀ kó tún wà lonely. Do you understand? I don't know. I'm sorry to say, but I just believe something similar to that is happening around her. Tí màá dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ bá mi mójútó wọn dáadáa, Ọlọ́run jẹ́ ká ní láburú. And I'm just saying this as a friend, as a brother, and as a good neighbor.
Ẹ jọ̀ọ́, can I ask you a question?
All right, sir.
Ṣé ta ni ìyàwó wo lẹ rí first gangan? Are you referring to my wife?
Oh, yes.
My wife? Adẹ́pẹ́ rí kúrì nìyẹn. Anyway, nǹkan kan ṣe ìyàwó mi o. Nǹkan kan, ẹ má get me wrong o, mi ò bínú o. Mi ò bínú at all. Nǹkan kan ṣe ìyàwó mi. She's perfectly okay and mentally sound. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Tí mo bá ṣì ń gbọ́ dáadáa, ẹ̀ ń try láti sọ fún mi pé ìyàwó mi bóyá ó ń ṣe bí alágànná àbí.
Ẹ má get me wrong. Nǹkan tí mò ń try láti sọ ni pé mo rí wọn bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta, kódà more than that, tó ń dá sọ̀rọ̀. In fact, there was even a day tó jẹ́ pé mi àti ìyàwó mi ń gbé la ní pé là mú wọn wọlé. Ẹ mọ̀ wọn kàn dá sọ̀rọ̀ wọn wà, ìgbà míì wọ́n á tún wà violent and aggressive about it. Kí ló dé, kí ló dé tó yẹ ṣọ́gbọ́n láyé ni?
We are practically saying the same thing. Nǹkan tẹ́ sọ nìyẹn, that's exactly what you said.
Ẹ má get me wrong. But all the same, Bóyá observation mi dẹ̀ wrong.
Obviously it's wrong.
I'm sorry about that. I'm sorry about that. Anyways, nǹkan tí mo ní kí n rí fún náà nìyẹn.
No, mi ò bínú o, mi ò bínú o, but we are neighbors, just like you said. But ẹ má imagine pé ìyàwó mi ò ó wà mentally, ah, please.
I know, Ọlọ́run tẹ̀ jẹ́ kárí kárí rẹ̀.
No, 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 she's okay.
Ẹ ṣé gan ni.
Thank you very much.
Ah, you're welcome.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
All right. Ìyàwó mi ní àgbà. Ṣé wọ́n ṣèdí àga díẹ̀ ojú ẹ̀ dì ní?
Ṣe rí ọ̀rọ̀ àbúrò yín, mo ti ń fún wa ní concern. Mi ní fẹ́ ká fi ọwọ́ yẹpẹrẹ mú. Because from nǹkan tí èmi observe nípa wọn, mo rí i pé ó dàbí pé kéèyàn wà depressed. You understand? And depression is not a very good thing at all. It can actually lead to anything. And ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a máa ń rí títì tó máa ń dàbí pé bóyá wọ́n wà mentally ill yẹn, kò ń ṣe pé bóyá nǹkan kan náà ló fà á tí ò ṣe pé bóyá depression, because tí a bá ní ká máa wò pé bóyá nǹkan kan ló ń ṣe, bóyá nǹkan kan ló ń ṣe, bóyá ó kàn bínú, bóyá ó kàn bínú, ó lè ṣẹlẹ̀ léṣe o. Yes, because ẹni tó bá wà depressed, if care is not taken, ó lè lead sí alter ego. Yes, ó lè wà bipolar and so many other things like that, pé nǹkan tó lè ṣe, ó lè ṣe àléṣe, ó lè ṣe ẹlòmíì léṣe. Ara lé wọn mọ̀ lámòdì tára tá bá rí bó ṣe máa ń react nígbà míì, wọ́n á rò bó ti ya wèrè.
Wèrè bíi ti báwo? Irọ́ mi kan kò ya wèrè rí. Ibo wá ni wúrà ti fẹ́ rí tiẹ̀?
Ṣe mọ̀ pé alábàágbé lásán là wà? There's a limit to nǹkan tí a lè ṣe lẹ́yìn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀. Màgbà tí mo wáyé wálé ọ̀tọ́ ní ẹ̀ sí around, mo insist pé ẹ jọ̀ọ́, tó lọ́nà tẹ́ ẹ bá dé, kí wọ́n sọ fún yín kẹ́ ẹ yọjú sí wa. On our own, àwọn náà ń try láti gbìyànjú. In fact, ìyàwó mi try.
Ẹ wo, nǹkan tí mo ti ẹ̀ fíìmù sí ni pé bóyá kémi àti obìnrin, anytime tí ọba ti wà òkè, torí mo notice pé gbà míì ara wọn máa wà òkè, wọ́n máa sọ̀rọ̀ normal, but ìgbà míì báyìí ẹ kàn máa rí wọn pé kíní yẹn tún ti dé sí wọn lára. So èmi máa watch wọn, bóyá time tó bá wà òkè, kí n súnmọ́ wọn, kí n lè fi yẹn gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ká sì ẹ̀ mọ ibi tá a fẹ́ rìn sí.
Bóyá wọ́n tẹ̀lé sọ nǹkan kan tó ń ṣe wọn, torí mo feel pé nǹkan kan ń ṣe woman yẹn.
Àbírú kí wàá lélẹ́yìí, èmi ò rí sí gbogbo eléyìí o. Irú àwọn kan ya wèrè rí àbí bó ní wúrà ti rí tiẹ̀? Tóró ti wá sún mi, kò yé mi mọ́ o.
Àbí?
Ṣẹ̀rí, gbogbo àwọn nǹkan náà la máa ṣe. Àkọ́kọ́ try láti fọ̀rọ̀ wá lẹ́nu wò bóyá òkè ó lè sọ. Tá bá ráwọn tó mọ̀ ń pa nǹkan tó bá ń ṣèyàn lọ́pọlọ tó má bàa sọ̀rọ̀, tí wọ́n béèrè àwọn béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, and ìyàwó mi náà tún try láti rìn súnmọ́, láti máa fọ̀rọ̀ wá lẹ́nu wò bí ó lè sọ àwọn nǹkan tó lè help wa. And ẹ̀yin náà tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ẹ ṣáà máa fi style láti máa fọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ wò. Àwọn nǹkan yìí lẹ́yìn nǹkan tó máa need, torí máa bí wá pé báwo ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan, ṣó yẹ yín? But ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fojú kékeré wò. Though mo ti bọ́kọ ẹ̀ discuss ẹ̀, but mo rí pé ó dàbí pé ó fẹ́ mú pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wò lásán, ẹ jọ̀ọ́. I strongly believe there's something tí wọ́n sọ fún yàn tó wà fún wọn.
So màá try láti. Yes.
Kò dé báyìí sọ kankan.
Wọ́n sọ kankan. Iná ò ní jó wa.
Ṣàánú mi báyìí, tó bá fi ṣe wúrà ìdílé.
Ẹ kò sẹ́ni tó dúró náà, iná ò ní jó wa, ṣùgbọ́n nǹkan tí mo fi pa lè ṣe náà nìyẹn.
Nǹkan tó ń trend ń sìn ni ṣọmọ age mi á bọ̀bọ̀ jìgàn bọ̀bọ̀ ọjà yìí ó ti lọ gan.
Ọ̀rẹ́ fọ́nì pẹ̀lú ṣe mọ éèjì mi, ṣe mọ éèjì mi tó máa ń sọ yìí.
Mo like ẹ o, honestly.
Omi rọ̀ kí bá ẹ̀wà ń bí. Mo dénú lẹ́sìn, same way náà ni mo tún bá àbúrò mi. Ṣé bẹ́ẹ̀ máa wò mí ìrànlélẹ̀?
Ó tiẹ̀ ti sún mi náà láti bí ọjọ́ mélòó kan ló ti ń ṣe báyẹn, kò tiẹ̀ wá yé mi mọ́ báyìí.
Ìgbà tèmi náà dé, mo notice pé wọ́n ṣe bí èèyàn tó ní gángan.
Ẹ́ mo gbé gbọ́ngàngàn kẹ̀. Wúrà a máa pé mẹ́ta lọ́wọ́ ìyá wa lẹ́yìn èmi àti ẹ̀. Gọ́gọ́gọ́.
Ẹ wò ó, Èmi ò bá suggest bóyá ká gbé wọn lọ sí psychiatric hospital.
Mo gbé ọ àgbà tí mo padà ṣe sí psychiatric hospital tí mi ò ní mi lẹ́lẹ́yìn wúrà. Àwọn méjì náà pèrè la ìyá mi bí. Ẹ wá ní gbé lọ psychiatric hospital.
Madam, ẹ ṣe sùúrù, wọ́n máa wà òkè.
Ẹ calm down, solution ní kẹ́ jẹ́ ká wá. Ẹ kàn má jẹ́ ká máa wò wọ́n báyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ní láti sunkún. Nǹkan tí mo sọ yẹn gan-an lẹ máa ṣe.
Psychiatric hospital.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ ẹ ṣe alátiṣe mi, màmá ti ṣe ara mi.
Èyí gan try o. Báwo lè ṣe máa báyàn tó ní gọ́gọ́gàn gbélé? Tó bá lọ ṣìṣì tó mú yín tó gún yín lọ́bẹ̀ páńkọ́.
Ẹ wo, ẹ wo, ẹ mọ woman Ẹ mọ woman yẹn ni o, she's a nice woman o, very nice.
Àbí tó lọ bù yín jẹ.
Ẹ bá ń gbọ́ very nice.
Ẹ fọ̀rọ̀ náà sílẹ̀. Ah, òun pẹ̀lú problem ẹ̀ jàre.
Èmi gan máa wá nǹkan tí mo máa ṣe, sómi tẹ̀lé máa wòran báyẹn.
Èèyàn tó ní mental problem. Ọlọ́run á bá fi solutions.
A B D E F G B I J K L.
Ọmọ àti bàbá, èwo lẹ ṣe?
Bọ́ọ̀lù.
Wọ́n ó kéde.
Ṣé wàá rí kíní ẹ̀ṣẹ̀?
Pẹ̀lú mo dúró síta tí mi ti ẹ̀rí mo wọlé padà. Bébì, mo mà lójú mo mà rí mọ́mì tẹ́tí sí mi lẹ́yìn. Mo kì í, ó dẹ̀ kí mi dáadáa.
Ṣé ẹ jọ sọ̀rọ̀?
Mi bá sọ anything o. Kí ló dé? Tí bá tún lọ bá sọ̀rọ̀ tó jẹ́ pé kíní yẹn máa tún padà sí lórí nǹkan.
Mo ti sọ fún ẹ pé irú time báyìí la máa dúró de. Ṣòwò time tí bá jẹ́ pé bí àbíkú orí ẹ̀ wálẹ̀, orí ẹ̀ ó kí ẹ, ẹ̀rín ẹ̀ ò pọ̀ jù, kò ṣe pé ó wà múdì kò lè jújù yẹn, wà kàn strike ẹ̀ ni. Ṣùgbọ́n period yẹn, àwọn àyíká láti bá ẹ sọ̀rọ̀. So now what we do is this. Bá a lọ bá sìn, ẹ́ kàn bá a ṣeré kó kí kó fi style fọ̀rọ̀wọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Mọ́mí tèmi, ẹ mean pé you can be my confidant.
No problem.
I can confide in you.
Yes.
Mo dẹ̀ máa save.
No problem.
Ọkọ mi.
Ọba.
Ọba.
Hey. Mọ́mì tẹ́tí, ẹ sọ̀rọ̀ fún mi náà. Ẹ kàn ṣe ẹ bá mi sọ̀rọ̀.
Ṣé ẹ lè imagine? I mean, ah,
Mo ń gbọ́ yín.
Ó wúwo lẹ́nu mi láti sọ.
Ẹ wo, kò sí bọ́rọ̀ ṣe lè wúwo tó tá a máa fọbẹ́ bu o. Ẹ máa sọ́nà ni o.
Ọkọ mi, ó ń bá ẹ mọ̀mọ́ mi.
Ẹ tẹ́tí sí mi.
Ṣó dáa? Etí wo ni ó fẹ́ bá yàn gbọ́ pé ọkọ mi, ọmọ bíbí inú mi, kí ọkọ mi kó má bá ọmọ mi lájọṣepọ̀. Wonders shall never end. Sí ìrírí. Sele mama, neighbor.
Ikọ́ ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o.
Ẹ wo, ṣé ó ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú compound ilé tí mò ń gbé? Yes.
Ṣe rí compound tí mò ń gbé, my next door neighbor, mò ń rí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ sáwọn family yẹn. Ṣe rí ìyàwó ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìyàwó yẹn máa ṣe gángangan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n ní skánskán. Torí ò lè mọ ohun tó lè tẹ̀yìn jáde. Ẹni tó jẹ́ pé a máa dá sọ̀rọ̀, a máa dá ṣe. Wọ́n kàn tẹ̀ lọ kí ọmọ èèyàn mọ́lẹ́jọ́ kan àbí ìyàwó ẹ̀ má lọ là wọ́n ní nǹkan lórí. Ẹ̀yẹn mo ṣe ní kí n tètè fi tó yín létí so that ẹ lè bá mi wà tà látẹ̀jọ́ tó lọ Ọlọ́run ló máa jẹ́ ká láburú. Okay. All right, all right, all right. Ẹ ṣe gan ni. And the other one tí mo tún wá find out gangan tó ń ṣe mí ní kàyéfì tí mo find out tí mo ṣe ń pè yín ni pé ṣe rí ọkọ yẹn, ó ń bá ọmọ wọn ní àjọṣepọ̀. Oh yes. And I think bóyá woman yẹn náà wá mọ̀ ó dà pé yẹn gbogbo ló tún wá ń fà tí woman yẹn ṣe láwọn trauma tó níyẹn. Okay. Aha. Ẹ jọ̀ọ́, ṣe láwọn department tó wà ní in charge lórí case bẹ́ẹ̀, jọ̀ọ́ ẹ bá mi fi tó wọn létí so that wọ́n lè investigate. Ẹ mọ̀ pé mi ò ní fact, mo kàn ṣáà kàn deduce àwọn kankan yẹn fúnra mi náà ni. Oh yes. Ah, okay, ẹ ṣe gan ni. Ẹ dá sí màá náà ni. Ẹ number 14 Àròwọ̀ Ṣẹgbẹ́ Street. All right, all right. Okay. Ẹ yóò lè yàn lè wá ọ̀rẹ́. Ẹ bí a bá dẹ̀ ìrà ní weekend máa tún máa bí. Wọ́n ń gbọ́.
Báwo ni ọ̀rọ̀ nǹkan tí mo sọ fún yín pé mo need? Ìgbà wo lẹ máa fún mi?
Ọjọ́ tó wọ́n náà bá ti ṣe nǹkan tèmi náà fẹ́.
Ah, kí lẹ mean by tí má ti bẹ̀rẹ̀?
Now let me ask you a question, jọ. Ìjọ́ wo gan-an ló máa tó go tó lè máa gbà nǹkan lọ́rùn mọ́? Mi ì ṣeré o.
Ẹ jọ̀ọ́ náà.
Ní sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ ti graduate like 2 years ago. O graduate débi tó máa lọ serve. A ní tẹnumọ́ fún ẹ, à ń sọ fún ẹ, lọ mú ọkọ wálé, mú boyfriend díẹ̀ wálé, mo fẹ́ mọ̀. Every time ayẹ kí n fún ẹ ló kí n fẹ́ lọ. Listen, tó o bá ti lè mọ ẹni tó ń fẹ́ wá, kí n fojú mi rí báyìí pé ókè o, boyfriend ọmọ rẹ o, o serious o, èmi náà ní wàá fẹ́ ní kankan mọ́. Cause báyìí sìn ẹ̀rọ tí ń bà mí fún ẹ. Kọ́ ló má jẹ́ pé lesbian ni ẹ.
Mi ò kí ń ṣe lesbian o. Ọ̀yẹ́ Ọlọ́run má jẹ́ kí mi ṣe lesbian.
Ọlọ́run má jẹ́.
Obìnrin àti obìnrin tó ń bára wọn lájọṣepọ̀.
So lọ mú ẹni tó ń fẹ́ wá. Ẹnu ẹnu máa fi ń tọ́ ẹ mo ní boyfriend ẹ Tolú o, Tolú o, Tolú ọ̀ mi ò rí rí for the past 4 years ó ti ń dárúkọ ẹnu lé.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin ilé ọkọ ò ṣe rush lọ? Tí èèyàn bá ti rush lọ bẹ̀, ó máa sáré jáde náà ni.
Èmi ò mọ̀ pé virgin ni ẹ.
Mo lè ń try láti take time o.
Àní mi ò mọ̀ pé virgin ni ẹ sẹ́.
Virgin ni mi o.
Ẹ mo ti gbọ́. Mi ò lè argue.
Mi ò lè jọ.
Mo mọ̀ pé èmi gọ̀. Ọjọ́ tó bá ti rí láti mú boyfriend ẹ wá tí màá fojú mi kan báyìí. Ẹ́ a máa fún ẹ ní nǹkan. But before then.
Ọ̀dọ́ mi má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ náà.
Aha! Wọ́n ní this is the news I've been waiting for.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ níbọ̀ yín tí ó ní mental problem?
A case may not be. Ó máa rántí. Gbogbo tó bá dàbí èké báyìí, wà á rántí béèrè. Ó ní reminder lórí fún yẹn. But tá a bá ń bá ẹ̀sùn tó kan láìfẹ́ gangan tó yẹ kó act lórí, ò ní act lórí. Ẹ kó o tẹ̀lé kó ní àìgbọ́n mi ọ̀rọ̀ tó bá mi sọ last nípa pé relationship àbí nǹkan kankan, mo fẹ́ update yín, ò ní rántí sọ yẹn. Anyways, we are getting to the root of the matter. That guy, ẹranko kàn dáwọ́ èèyàn bọ́ra ni. Ṣé o lè believe pé bọ̀bọ́ yẹn kọ́ ló bí ọmọ tí woman yẹn mú dání káàkiri?
Irọ́ ni o.
Ọkọ àárọ̀ tí woman yẹn fẹ́ ló bí ọmọ yẹn fún. Now that stupid guy ó ń bá ọmọ yẹn lájọṣepọ̀ ní inú ilé yẹn again. Ìgbà tí woman yẹn find out pé ọkọ ń bá ọmọ òun lájọṣepọ̀ ló jẹ́ kí woman yẹn bẹ̀rẹ̀ sí ṣe skánskán tó ń ṣe yẹn. That psychological trauma ló affect woman yẹn.
Ah, ọkùnrin máa burú o.
Òun ni mo ṣe ń tẹnu mọ́ pé ẹ̀ǹtẹ́ ẹ bá ń bá rìn ẹ̀ mú wá, ẹ jẹ́ ká mọ̀. Ṣé bọ́kùnrin lèmi?
I can read it between the lines. You know, boyfriend mi rẹ o, àwa máa investigate ẹ bóyá èèyàn tó ṣe é fẹ́ ni àbí èèyàn tí ò ṣe é fẹ́. Irú Tolú ẹ̀ origin tàbí kí ló máa ń pè yẹn, bó ṣe ń fẹ́ yẹn sìn, jẹ́ kí èmi mọ̀ kí n rí. Fún ẹgbẹ́ tó ṣe fẹ́ ni màá mọ̀.
Èmi ò fẹ́ Tolú o. Tolú tó jẹ́ pé gbogbo ọmọ kéékèèké àtọ̀wọn sugar mummy, gbogbo wọn ló ń gbé káàkiri tó ti fẹ́ fún gbogbo wọn lóyún tán.
Nàka ẹ sókè bó sùn lé rè.
Mi ò súnlẹ̀ rẹ̀.
Àní kò nàka ẹ sókè.
Mi ò súnlẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni, kò nàka sókè. Ó nàka ẹ sókè, nàka sọ́lọ̀ bó sùn lé rè.
Lámi láìkẹ́ bọ̀bọ̀ tó dúdú yẹn.
Àní nàka ẹ sókè.
Tó dúdú tó nígbàsẹ̀ yẹn.
Mi ì bẹ argue, nàka ẹ sókè.
Ó dé bá Olúgbọ́n. Olúgbọ́n mú mọ́ra ni o. Ó dé bá Àrẹ̀sà. Àrẹ̀sà mú mọ́ra ni o. Mọ́mì tẹ́sí sí mi. Ẹ má ti torí pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ kẹ wá déra yín mọ́lé, ẹ sọra yín di nǹkan míì sínú ilé, ẹ jáde, irun orí yín ẹ yá, aṣọ ẹ change, ẹ múra bẹ ṣe múra, ẹ kò sọra yín di nǹkan míì. Ṣé torí nǹkan kékeré tó ṣẹlẹ̀ yìí náà ni? Ẹ wò, mọ́mì tẹ́tí sí mi, kò sí nǹkan tí ojú òrìrì o. Ṣe rí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. You have to move on with your life.
Move on to where? Eh? Níbo ni kí n move lọ? Àti pé move on with who? Who?
Move on pẹ̀lú life yín náà. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ wí tẹ́tí sí mi kúrò nílé. Ọkọ move on pẹ̀lú relationship yín pẹ̀lú ọkọ yín kẹ́ bẹ́ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ tí gbọ́. Ó ti tẹ́tí sí mi. Tẹ́tí sí mi wá forí lu ògiri. Mo jí jí jí, tẹ́tí sí mi ò dá mi lóhùn. Every day ni dókítà máa ń fún lábẹ́rẹ́. Tẹ́tí sí mi ò dáhùn. Kò dáhùn. Ẹ jẹ́ kí n pè fún yín bóyá ó máa dáhùn. Tẹ́tí sí mi. Tẹ́tí sí mi.
Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló fẹ́ parí ẹ̀. Bógun bá jẹ lọ, ogun á jẹbọ̀ ó dájú. Ọ̀rọ̀ yìí ti wá bẹ́yìn o, ó já mi lójú po.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ orí mi o, káyé má dá wàhálà sí mi lágbádá. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ orí mi o, káyé má dá wàhálà sí mi lágbádá. Eré ọmọ mò ń sá, kí náà mọ̀ má ṣe jó mi. Gángangan kíkì olúwo ṣe bí. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ Elédùà, káyé má dá wàhálà sí mi lágbádá. Ìbẹ̀rù, ìbẹ̀rù tí ń sọ ní sọ̀kùnkùn, tí ń sọ ní ọ̀làdà oró. Ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù tí ń sọ ní sọ̀kùnkùn, tí ń sọ ní ọ̀làdà oró.
Why don't you want to cooperate with us? See, I've been very patient. Mo ti wà patient jù. Mi ì ráyè gbogbo rubbish yìí. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo fẹ́ mọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ta ló pa Fúnṣọ́?
Mo ti sọ fún yín pé mi kọ́ ni mo pa. Àtìgbà tẹ́ ti wá arrest mi, mo ti ń ṣàlàyé fún yín pé mi kọ́ ni mo pa. Kí lẹ tún fẹ́ kí n sọ?
Ṣé o mọ̀ pé same thing látàárọ̀, same thing lóyìn sọ, lóyìn sọ, lóyìn sọ, èmi kọ́ mo pa Fúnṣọ́, mi ta ló wá pa Fúnṣọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àárọ̀ ọjọ́ yẹn mo dé, mo wá sí ọ́fíìsì. Ìṣe ni kí n máa wọnú ọ́fíìsì mi lọ. Mo dẹ̀ rí woman yẹn tó ń gbọ̀n. Bó ṣe pè mí nìyẹn pé kí n jọ, pé kí n Wá sí inú yàrá àwọn, òun fẹ́ fi nǹkan kan hàn mí. Wọ́n pé instead máa fi lọ sínú yàrá yín, ẹ ṣe jẹ́ ká lọ sínú ọ́fíìsì mi kẹ́ wá lọ ṣàlàyé fún mi. Ó ṣáà insist pé no, I have to follow her, kí n máa bọ̀, kí n wá wọnú yàrá àwọn. Ń jẹ́ tẹ́lẹ̀, ẹ lè bèèrè lọ́wọ́ àwọn staff mi, my staffs were there. Wọ́n dẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tẹ́lẹ̀ máa dénú room, wọ́n á rí i pé ọkùnrin tó wà lórí bẹ́ẹ̀dì yìí ti kú. Ìgbà tí dẹ̀ máa súnmọ́, wọ́n wá discover pé Fúnṣọ́ ọ̀rẹ́ mi ni.
Ìgbà tó mọ̀ pé ìwọ kọ́ ló pa Fúnṣọ́, kí ló dé tó fi conceal gbogbo rubbish yẹn? Kí ló dé tó ò sọ fún àwọn ọlọ́pàá?
Bọ́ èmi kọ́ ni mo pa, mo ṣàlàyé fún yín náà. Ṣé fẹ́ kí n sọ nǹkan tí mo ṣe ni? Mo ní èmi kọ́ ni mo pa. As a matter of fact, ìgbà tí màá yọjú, tí màá rí màá yẹn pò ti kú, mo dẹ̀ wọ́n pé Fúnṣọ́ nílé yìí. Ó dùn mí gan pé kò ṣe èmi gangan ni mo pa.
Ah, why?
Ká ní kò ṣe pé bọ́ọ̀ yẹn dùpì mi, Ọlọ́run mọ level tí màá ti wà sí bóyá màá ti Dangote àti Ọ̀tẹ́dọ́lá làbájọ máa tò pọ̀ ẹ́ láti jọ́ yìí. Ó wá gbá mi tán, ó wá sá lọ, ó sá lọ, ó tiẹ̀ kò tiẹ̀ bójú wẹ̀yìn wò. Ṣé báwọn èèyàn ṣe burú nìyẹn? Ah, Fúnṣọ́, máa ṣú ẹ̀. I am promising you that you can't go scot free. Ìyẹn ni mo mọ̀. Kí n ti darúgbó kùjẹkùjẹ báyìí, kẹ́yìn mi má lè gé ẹran mọ́, tí n bá ti rí ẹ, mo máa pa ẹ́ ṣá ni. Ó mú kó jẹ́ pé mi gangan ni mo pa, kẹ́mi ẹ̀ tí ọwọ́ mi bọ́, torí mo ti vow pé ọjọ́ tí n bá ti rí, ọjọ́ yìí mo máa pa. Mi bá ti darúgbó kùjẹkùjẹ, kí eyín mi kó ti yọ, kó má lè jẹran mọ́, anywhere tí n bá ti rí, mo máa pa. Kò bá jẹ́ Amẹ́ríkà mo ti rí, mo máa pa.
Kí ló ṣe fún ẹ gangan?
Officer, that man made me suffer. Mo ó kù díẹ̀ mo ti ya wèrè. Mo ń tọrọ jẹ ni. I was barely feeding from hand to mouth. Mo máa rìn lójú títì, mi ní mọ̀ pé mi ti ẹ̀ gẹ́tì ara mi mọ́. Mọ́tò àfẹ́ gbá mi, mi ní mọ̀ nǹkan tí mò ń ṣe. Èmi àti ẹjọ́ ṣe business. Lóòótọ́ òun ló mú deal yẹn wá. Ó dẹ̀ sọ fún mi pé tá a bá ṣe business yìí pé gain ẹ̀ ó high gan. They were okay, the profit margin is good according to bó ṣe explain fún mi. Mo dẹ̀, as at that time, kò sí cash lọ́wọ́ mi. But the contract is very very convincing and attractive. Nǹkan okay. I sold all that I ever worked for in my entire life. All my resources was online. Mo ta gbogbo ẹ̀. A dẹ̀ wá invest lórí business yẹn. A dẹ̀ ti jọ ní agreement pé the sharing formula will be 50-50. Ngbà tí deal máa click, bó ṣe di ẹni tó disappear yẹn. A ní pé mo rí ni ó yẹ kémi kó jẹ́ pé mi gbọ̀ngàn fúnra mi mo pa. Ìgbà yẹn tá bá arrest mi, I will be fine.
Ká gbà pé ò pa Fúnṣọ́, ta ló wá feel pé ó máa pa Fúnṣọ́, àti pé ta ló feel pé ó rí Fúnṣọ́ lọ́jọ́ yẹn?
Tí n bá lè rántí dáadáa, ní on that fateful day, the wife told me pé àbúrò ẹ̀ kan dé Olú ló mọ̀ pé àwọn dé láti Amẹ́ríkà. Ó ní òun nìkan ni.
Deolu, Deolu. Ok, ká tẹ gbàgbé yẹn. Tell me, why have you been sleeping with a mother and a daughter? Kí ló fà yẹn?
Mo fi revenge ni. Èmi wò pé ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà ni. Èmi fi gbẹ̀san ni.
Ó fi gbẹ̀san. Ó fi gbẹ̀san ló fi pa á.
Nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ ni pé àárọ̀ ọjọ́ yẹn, me and the mother a kàn ní slight argument ni. So òun wá fẹ́ wá attack mi. Mo kàn ní kí n tì dànù ni. Bó ṣe lọ forí gbá ògiri ni.
Okay, ó tì í, ó wá kú. Ìgbà tó mọ̀ pé o mọ̀ọ́mọ̀ ṣe, kí ló dé tó wá report fún àwọn ọlọ́pàá? Kí ló dé? Ó wá conceal ọmọ ọlọ́mọ sínú ilé. Why? Do you know you are in a big mess? Because ó ti wá di criminal offence nsìn. Nobody is gonna believe pé o ò ṣe. You did it. You killed her and you have refused to confess. Nǹkan tí màá fojú ẹ̀ rí níbí báyìí, àwọn yìí bẹ́ẹ̀ ṣeré ni o. I will deal with you so much that you will regret ever being born.
Officer, officer, àṣìṣe lélẹ́yìí. Mi mọ̀ mọ̀ dédé pa ẹ̀gbọ́n mi. Officer, lóòótọ́ ẹ̀gbọ́n mi máa ń send owó sí mi láti lóyìnbó pé kí n fi bá wọn ra properties. Ó máa ń send owó sí mi. But àwọn owó tí wọ́n send sí mi yẹn, mo wò ó pé bóyá Kí n kàn sáré ṣe àwọn kankan, àwọn businesses kankan.
O lè ní ẹ́.
Mo gbà pólè ní mí, bọ́ kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn nǹkan tí mo kó owó yẹn sí, mi ò tiẹ̀ wá rójú tiẹ̀, bóyá wọ́n gbá mi ní, bóyá I don't even know. And suddenly lẹ́gbọ́n mi pè mí pa wọ́n bọ́n lé. Mi mọ nǹkan tí mo lè ṣe kójú má bàa tì mí. Mi mọ nǹkan tí mo fẹ́ bá wọn sọ pé gbogbo nǹkan tán ní kí n bá wọn fowó ṣe, ibo ni mo kówó sí. Ìdí nìyẹn tí mo fi fi poison sínú àgbo fún wọn. Nítorí pé wọ́n like láti máa mu àgbo. Officer, it's not intentional. Officer, kí lè ṣe fún mi?
Ayé mà níkà o.
It's not intentional.
It's not intentional. Ah, you are a wicked person. Ẹ̀wọ̀n ló máa kú sí. Màá make sure pé wọ́n prosecute ẹ. You will die in jail.
Ẹlẹ́gbàá help me.
You will die in jail. I'm serious. Ìkànnì ẹ.
Officer, it's not.
Ah!
It's not.
Will you shut up?
Ṣé iná wa gbá yìí? Ẹ̀wọ̀n nǹkan tẹ́ fi fear tẹ́ fi cause. Nítorí ìbẹ̀rù pé kí ọlọ́pàá má intervene, ẹ má fojú balẹ̀ ẹjọ́. Ẹ cost ara yín ní a lot of things. Ẹ wá dún nǹkan tẹ́ lose. The precious soul, ọmọ tí ò mọ nǹkan kan, tẹ́ lọ fi àìmọ̀kan yín, ẹ̀rù bí tí ò sí ewu tẹ́ lọ ń bẹ̀rù níbẹ̀, tẹ́ fi lose life ẹ̀. Àdúgbò báwọn oníbọ̀ yín, tí ó bá sáwọn oníbọ̀ yẹn, ẹ̀rù nǹkan tí ò bá cost. Ẹ kò fura yín sínú bondage because of just little fear. Ẹ wá imagine ìjọ yẹn, kálẹ̀ ti sọ, ẹ ti report to the police, tó lẹ̀ ti take the normal investigation. Ọlọ́pàá ò ṣọ́ọ̀dì náà, they know what they are doing. Wọ́n á investigate. Irú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí sí, ẹ ti free ara yín within a month. But in this case, and thank God you didn't lose your life. Ṣe àwọn ilé máa lọ fojú balẹ̀ ẹjọ́. Officer, báwọn ilé ìpadà sínú cell by God's grace ní Monday kó lọ fojú balẹ̀ ẹjọ́.
Okay, sir.
Move. Ìbẹ̀rù á máa fẹ́ ní.